Ojú ọjọ́ yá paradà yéé ronú àtẹ̀jẹ́ àtòjò mọ́tì ìgbà àkókò yìí bẹ̀rẹ̀ ayẹyẹ aládé méjì. Mo gbéra pa, mo fẹ́ rajò. Àjò tí mo fẹ́ lọ ó di ní ọlọ́jọ́ bí òní ò jàre. Èjìrẹ́ ará ìsokùn ẹ̀dùngbẹ́lájà orí igi ọ̀kan mbá bí èjì ló wọlé tọ̀ mí, èjì wọlé tọ̀ mí tán, ó ṣalákìsà àdó nígbà sọ. Ó di ilé Reverend Sister Ọmọkẹ́hìndé Àlùkò, òun lọ lọ́jọ́ bí òní ò jèrè. Lọ́jọ́ tá a bí ní sáyé, ọjọ́ pàtàkì ni ọjọ́ tí kiri àtayọ̀ dàpọ̀ tó parí pẹ̀lú ẹ̀kú ewu ọmọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wò kókó ọjọ́ sí ó di mọ̀mọ́ náà nu. Reverend Sister Ọmọkẹ́hìndé Tìrẹ́sà Àlùkò, ó sọjọ́ bí ọdún yìí o, àṣèyí sàmọ́dún o, àsàmọ́dún sẹ̀mí. Ṣéwájú iwájú báyìí lójúgun gbé, iwájú iwájú lọ̀pá ìbìtì ré sí, iwájú iwájú ló mọ̀ ń lọ. Lágbára Ọlọ́run Ọba, ò ní mọ̀ bànújẹ́ o, gbogbo ìdáwọ́lé rẹ pátá ni yóò yọrí sí rere. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, tòjò tẹ̀rùn ilé alákàn kì í gbẹ. Lágbára Ọlọ́run Ọba, ọ̀dá owó, ọ̀dá ọlá, ọ̀dá òrèrè kò ní í dá ọ. Reverend Sister Ọmọkẹ́hìndé Tìrẹ́sà Àlùkò, bẹ́tì ẹ bá ń já, aládé méjì ló ń perí rẹ tó ń kí ọ fún tàyájọ́ ọjọ́ míì tó tún kò. Ayẹyẹ oríkádùn mi rèé, Ọmọkẹ́hìndé, ó yá ìsúnlẹ̀ bàbá rẹ. Ìwọ nìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́sẹ̀ gọ́lọ́mọ agbódòdó gbogbo yẹn. Ìyá mi tàjòdè ẹwà pọ̀ òbí tó kùn mi. Ìran bàbá yín ní sin tòlótòló, ẹrú bàbá yín ní sin pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, Ìjẹ̀ṣà onídìí ìsáná, ilé lọ́mọ ẹrú ọwá tí ń múná lọ sógun. Reverend Sister Teresa Ọmọkẹ́hìndé Àlùkò, lágbára Ọlọ́run Ọba, ó sọdún ọdún yìí o, àṣèyí sàmọ́dún, àsàmọ́dún sẹ̀mí. Igba ọdún ọdún kan ni. Reverend Sister Ọmọkẹ́hìndé Teresa Àlùkò, happy birthday to you ma. Lágbára Ọlọ́run Ọba, ò ní mọ̀ bànújẹ́ o, àsàmọ́dún sẹ̀mí.